Orúkọ tèmi ni Mrs. V Onífàdé, ọ̀kan lára àwọn EXCO Ògo Olúwabùnmi Union tí ó wà ní Odògùnyàn. Alájẹṣẹ́kù ni àwa. Ó kàn fi àsìkò yìí rọ gbogbo àwọn tó wò wá nílé pé kò yẹ ká fi gbogbo ọwọ́ jẹun. Ẹ jẹ́ àpọ́nmílẹ̀ dògbẹ́, ẹ wá darapọ̀ mọ́ ẹgbẹ́ alájẹṣẹ́kù Ògo Olúwabùnmi. A ní àwọn ẹ̀ka káàkiri torí pé Ọlọ́run jẹ́ gbogbo àṣì ẹgbẹ́ wọ̀. Ṣẹ́rí alájẹṣẹ́kù tiwa, oríṣiríṣi àǹfààní ló wà ń bẹ̀: investment, ilé kíkọ́, ìlú òyìnbó. Àmọye olórí burúkú tó wọnú ẹgbẹ́ tó ti dolóríire lábẹ́ ẹ̀ka olùdásílẹ̀ ẹgbẹ́ wa, Mr. Samson Adétóyè.
Orúkọ tèmi ni Ọládélé Saheed Ìgbàyílọlá ọmọ Balógun. Mo jẹ́ kan nínú àwọn EXCO Ògo Olúwabùnmi Cooperative. Alájẹṣẹ́kù fún oníṣẹ́ ọwọ́ àti oníṣòwò. Ẹni tó bá fẹ́ ní ọjọ́ ọ̀la, ó gbọ́dọ̀ darapọ̀ mọ́ ẹ̀ka alájẹṣẹ́kù kan tí ó dẹ̀ ní igi lẹ́yìn ọgbà. Igi lẹ́yìn ọgbà cooperative náà ni union. Alájẹṣẹ́kù tí ó bá ti ní union kò ní igi lẹ́yìn ọgbà o. 419 wà níta. Ògo Olúwabùnmi confam worldwide òun ni tiwa. Gbára lé wa, kọ́kàn rẹ balẹ̀, nítorí pé àwọn náà bólúwa dúró. Ẹni tó bá bólúwa dúró kò ní jogún òfò. Alájẹṣẹ́kù.
Tèmi ni Gafar Sekoni tí mo jẹ́ secretary Ògo Olúwabùnmi pátápátá. Mo dúpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ Ògo Olúwabùnmi fún àwọn àǹfààní àti oore ọ̀fẹ́ tí wọ́n ń ṣe fún èèyàn. Agbára Ọlọ́run, ọwọ́ àwọn máa ròkè. Ohun tí mo kàn ní láti sọ fún gbogbo àwọn ènìyàn ni wípé ẹgbẹ́ Ògo Olúwabùnmi ò kì í ṣe ẹgbẹ́ kan tí a kàn lè fọwọ́ yẹpẹrẹ mú. Ẹ wá kẹ wá jàǹfààní, ẹ wá kẹ wá ṣoríire lọ́pọ̀lọpọ̀, nítorí pé ọ̀pọ̀ oríire ló wà níbẹ̀. So Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́. Alájẹṣẹ́kù.
Orúkọ tèmi ni Mrs. Awoyemi Kẹ́mi láti Ògo Olúwabùnmi CTCU ní White House, Odògùnyàn, ní pópónà márosẹ̀ Ṣàgámù. Cooperative Ògo Olúwabùnmi, ó jẹ́ cooperative tí èèyàn ń fi ara lé, téèyàn ń gbọ́kànlé, tí ó máa mú kí ayé èèyàn tẹ̀síwájú. Tó o bá tí ì ṣe cooperative Ògo Olúwabùnmi, ò tí ì ṣẹgbẹ́, ò tí ì mọ̀nà, ó sì wà nínú igbó ni, ò tí ì mọ̀nà. Ṣùgbọ́n tó bá ti lè darapọ̀ mọ́ wa, wò ó, gbogbo nǹkan tó dàbí òkè òkè níwájú ẹ̀, ó ti di pẹ̀tẹ́lẹ̀, torí pé ohun tá a gbójúlé òun ní Ọlọ́run. Ọlọ́run yẹn ló sì ń bá wa ṣe é. Torí náà, ohun tó gbogbo tá a bá ti fi lé Ọlọ́run lọ́wọ́, ó máa ń di ṣíṣe ni. Ẹ wá, gbogbo ibi tẹ bá wà, tẹ bá ń gbọ́ wa nípa Ògo Olúwabùnmi, ẹ máa bọ̀, ẹ tètè wá kẹ́ wá darapọ̀ mọ́ wa kí oríire yín kó lè tẹ̀ yín lọ́wọ́. Alájẹṣẹ́kù.
Alájẹṣẹ́kù. Orúkọ mi ni Mrs. Àkàndé Fúnmiláyọ̀. Mo jẹ́ ìkan nínú ọmọ ẹgbẹ́ Ògo Olúwabùnmi, bẹ́ẹ̀ ni mo tún jẹ́ aṣojú ẹgbẹ́. Ẹgbẹ́ Ògo Olúwabùnmi tí a sọ yìí, alájẹṣẹ́kù, ló jẹ́ ẹgbẹ́ tó máa ń rẹ̀yàn lẹ́kún. Ó jẹ́ ẹgbẹ́ tó máa ń fi ẹ̀rín sí ẹnu èèyàn. Ó jẹ́ ẹgbẹ́ tó jẹ́ pé tí èèyàn bá sunkún wọnú ibẹ̀, ó máa ń rẹ́rìn jáde. Láti ìgbà tí èmi ti darapọ̀ mọ́ ẹgbẹ́ yìí, mi ò kábàámọ̀ pé mo darapọ̀ mọ́. So àmọ̀ràn mi ni pé gbogbo ènìyàn, pàápàá àwa obìnrin, a gbọ́dọ̀ ní àjẹṣẹ́kù. Tí a bá wá ń wá ibi tí ó fini lọ́kàn balẹ̀ láti tọ́jú owó wa sí, tí ò ní sọnù, ẹ jẹ́ ká darapọ̀ mọ́ ẹgbẹ́ Ògo Olúwabùnmi. Olú ilé iṣẹ́ wa wà ní White House ní Odògùnyàn. Bẹ́ẹ̀ la ní àwọn branches wa káàkiri tí a kò sí àdúgbò tí à ń gbé tí a ò lè rí branch wa níbẹ̀. Ẹni tó bá fẹ́ darapọ̀, ó lè wá sí olú ilé iṣẹ́ wa ní Odògùnyàn bí ní White House bus stop. Ẹ wọnú ọ́fíìsì wa, ẹ sọ wípé ẹ fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́, ẹ̀yin ẹ sọ àdúgbò tí ẹ̀ ń gbé, wọ́n á sọ eléyìí tó súnmọ́ yín níbẹ̀ láti darapọ̀ mọ́. Mo dẹ̀ nígbàgbọ́ pé ẹ ò ní kábàámọ̀ láéláé wípé ẹ darapọ̀ mọ́ alájẹṣẹ́kù Ògo Olúwabùnmi.
Orúkọ mi ni Adéníkè Adéyẹmí láti inú ẹgbẹ́ Ògo Olúwabùnmi. Ẹ darapọ̀ mọ́ wa, ẹ wá bá wa dòwò papọ̀. Olóṣì ń débẹ̀, ó ń dolóríire. Gbogbo ọ̀pọ̀ tó fẹ́ tó yẹ kó sọ lọ sábúlé, gbogbo wọn ti darapọ̀ mọ́ wa, wọ́n dẹ̀ ti dolóríire, wọ́n ti donímọ́tò, wọ́n ti donílé.
Alájẹṣẹ́kù. Orúkọ tèmi ni Òkèṣọlá Dásọ́lá. Mo ń fi àsìkò yìí pé gbogbo àwọn tí ó nífẹ̀ẹ́ sí ẹgbẹ́ alájẹṣẹ́kù, tọ́lọ́run ò dẹ̀ ní ba iṣẹ́ náà jẹ́ láéláé, tí a ò dẹ̀ ní fojú sunkún ààrẹ wa, ọ̀gá wa Adétóyè Samson, tí Ọlọ́run máa tún gbé wọn ga ju bí wọ́n ṣe wà lọ, tí àwọn ọmọ ẹ̀yìn wọn náà tí a ò ní ṣubú láéláé. Alájẹṣẹ́kù.